Gbogbo ọba, gbogbo ọmọnìyàn, bóyá ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kìrìsìtẹ́nì, ojú oníṣẹ̀ṣe, tó o bá ti dúró lórí pé ẹ̀sìn rẹ nìkan ló fẹ́ ṣe, má jọba o. Olúwo tilẹ̀ wò ó, bàbá Ọlọ́run jẹ́ mi yóò go, ẹ má fún wa nígbó dídí sẹ́mọ́ o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bisimilahi rahman rahim. Lillahi al-mashriq wal maghribi. Ọpẹ́ fún Ọlọ́run. Wassalatu wassalamu ala khairil anami sayyidina Muhammad bin Abdullahi wa ala alihi al-abrar wa ala ashabi as-sujaw wa man ittaba huda ila yawmi yub'asun, yawmun la yanfa'u mal wala walad illa man ata Allah bi qalbin salim. Lẹ́yìn kíkí Ọlọ́run àti ànábì Muhammad, ẹ jẹ́ bá mi sí a prógámù yìí. Àkókò tí mo ní ò pọ̀, ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ ò tó nǹkan, àkíyèsí àti ìmọ̀ràn ni fún bàbá wa kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́ o. Èmi ò fojú dọba o, torí pé ẹni tó bá fojú dọba àwòwò wo. Àmọ́ mẹ́sẹ̀gì ní ìmọ̀ràn. Bákan náà sí bàbá wa mufti ilẹ̀ Ìwó àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí látòkèdókè. Ẹ jọ̀ọ́, torí tọ́lẹ́, ẹ bá mi sí à prógámù yìí, Ọ̀nà Òdodo TV. Gbogbo wa la mọ̀ tí ń lọ. Lillahi mulku samawati wal ardi. Ọlá sẹ́mà àti ilẹ̀, Ọlọ́run ló ní lóòótọ́, àmọ́ ó fi àwọn kọ̀ọ̀kan sí àyè igun kọ̀ọ̀kan tí ó dàrú. Bàbá mufti ilẹ̀ wo, ọ̀rọ̀ tí ń lọ yìí, mo ti ń retí pé bí ṣe gbólóhùn kan àbí méjì ó yẹ kẹ́ ẹ sọ lórí ẹ̀, ẹ sọ. Mọ́dẹ̀mẹ́ kí tó bá jẹ́ pé another person ibòmíì nírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, bàbá mufti ilẹ̀ wo, ẹ ti jáde. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí. Àwa kọ̀ọ̀kan nù mùsùlùmí, ẹ má fún wa nígbó dídí sẹ́. Ẹ̀yin lẹ̀ ń dá controversy lẹ̀ láàrin Islam àtọ́níṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì. Àwa là ń dá wàhálà lẹ̀, ètò pọ̀jù ọwọ́ wa lọ́wọ́. Gbogbo nǹkan ló ní protocol. Ìdájọ́ ṣẹ̀ríà ó dúró. Àdàtú libiladi, ìṣesí ìlú kọ̀ọ̀kan náà dá dúró. Wàlíkúlì màkàní màkọ́ọ̀lù, wàlíkúlì màkọ́ọ̀lù màkàní. Gbogbo àyè kọ̀ọ̀kan ló ní ọ̀rọ̀ tó fi tiẹ̀, gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló láàyè. Bàbá kábíyèsí Olúwo tilẹ̀ wò ó, bàbá ọlọ́jà mi yóò go, ẹ má fún wa nígbó dídí sẹ́mọ́ o. Ẹ̀yin ló lórí wa, gbogbo lọ́balọ́ba. Alukuriani ò fà yé ká má bọ̀wọ̀ yín lẹ̀, àmọ́ ẹ má jẹ́ leader problem fún wa. Gbogbo ọba, gbogbo ọmọnìyàn, bóyá ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kìrìsìtẹ́nì, Ojú oníṣẹ̀ṣe, tó o bá ti dúró lórí pé ẹ̀sìn rẹ nìkan ló fẹ́ ṣe, má jọba o, má jọba rárá. Tọ́ tó o bá jẹ́ mùsùlùmí, ọba lọ dọba ìtọ́ba ìjọ tó o bá ti dọba ní kó o ti gbà pé ọ̀lẹ́sìn, gbogbo ẹ̀sìn pátálẹ̀sìn rẹ. O gbọ́dọ̀ gbé ẹ̀sìn kan lérí, torí pé àwọn Yorùbá ní ọba ba lérí ohun gbogbo. Gbogbo ẹ̀sìn lẹ̀sìn ọba. Ọba Kìrìsìtẹ́nì ni ìbá jẹ́ mùsùlùmí, ọba oníṣẹ̀ṣe ni ìbá jẹ́ mùsùlùmí. Tọ́rọ́ rí bẹ́ẹ̀, ọmọ bẹ́ẹ̀ kó tó tẹ́rí sáde. Wọ́n á dẹ̀ bí ẹnì kọ̀ọ̀kan léèrè, oyè tó fẹ́ jẹ́ èso ṣetán ti gbà á. Fọlárin Abọ́lájí, thank you very much, bàbá mi ní wẹ́ẹ̀tì. Ìsọ̀lá Yusufu ajánẹ́sí àgbà fún gbogbo oréwọlé àti ṣọ̀kan, ọmọ bàbá ẹ̀, I can't lose you, mi ní wẹ́ẹ̀tì láyé. Bàbá kábíyèsí tilẹ̀ wo ẹ̀ ń fún wa ní gbódídí sàn, ẹ̀yin náà lọ bóde, ẹni gbogbo òòṣà tí ń bẹ láàfin ẹ ti kó dànù, ẹ ti gbẹ láìláìlọ́láò. Kò tọ́kọ́ bọ́ máa perform bẹ́ẹ̀ ṣe ń perform yẹn, ìmọ̀ dàlúrú ni. Ẹ̀yin ọ̀nà ilẹ̀ tó jáde oníjẹrin bíjarun ni, ẹ̀yin ilẹ̀ tó jáde on the 20, ẹni mo kí ẹ kú ọdún ṣẹ̀ṣẹ̀ o, ẹ̀yin kí àwọn eléégún pé kú ọdún kíkí tẹ́ kí wọ́n yẹn right, but tẹ́ ẹ ti fi ń ṣe foundation ọ̀rọ̀ yín, ọwọ́ ajé ó jẹ́ kíkí tẹ́ kí wọ́n yẹn wrong, torí ẹ̀ ń jù wá sóòkùn, ẹ̀ ń fún wọn gbó dídí sẹ́. Ẹ̀dẹ̀ tó ń jẹ́ kó yé gbogbo ayé pé ẹ̀ sì lé àmọ́ ẹ gbówó lẹ̀ fún wọn pé ká máa bí wọn fi ṣe gbogbo tí wọ́n bá fẹ́ ṣe. Bàbá kábíyèsí, ẹ ti ń fún anígbó dídí sẹ́ o. Rọ̀ísù káwọ́mì ní khadimun, olórí ìjọ lọmọ ọ̀dọ́ wọn. Ẹ̀yin lídà wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń dà wá láàmú. Wàláì mọ̀fútì ilẹ̀ wo àdàgbọ́ kẹsàn kankan lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ Kìrìsìtẹ́nì tó dẹ̀ sí tá àti pé kankan mi lẹ́yìn Jésù, má kọ lẹ́tà àpọ̀ fẹ́ jọba, má kọ lẹ́tà àpọ̀ fẹ́ jọba. Ìjọ tó o bá ti kọ lẹ́tà àpọ̀ fẹ́ jọba tí wọ́n dẹ̀ gbé adé lé ọ lórí, gbogbo ẹ̀sìn ní tiẹ̀. Tó bá dijọ́ yídì, ó lọ yídì. Tó bá dijọ́ kírísímàsì, ó lọ ṣọ́ọ̀ṣì. Tó bá dijọ́ táwọn oníṣẹ̀ṣe tí a bá fẹ́ sọdún, ẹ gbọ́dọ̀ jọ wà ńbẹ̀ ni, gbogbo wọn lọ jọba lé lórí. Bẹ́ẹ̀ bá dẹ̀ jẹ́ mùsùlùmí, tó bá mọ̀ yìí pé kẹ́límà la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam lọ́ba fẹ́ máa wí, má sojú kòkòrò lọ jọba, má ṣe, don't do that, má ṣe, má ṣe. Má ṣe ojú kòkòrò pọ̀ fẹ́ jọba. Ọba ìjà fọ́gbà kí ló wà ní ìrìn ó tó báyìí. Ọba àmọ́ kéwú bí èèpa ẹlẹ̀ rànkúmí bá máa ru tí ààrẹ tó ọba ìsọ ipò fẹ́ jọba tí ẹ̀dẹ̀ fi jọba, gbogbo ẹ̀sìn pátálẹ̀sìn ẹ̀. Táwọn oníṣẹ̀ṣe bá pè ọ́, ọ̀rọ̀ tó dá ní kó dáhùn. Táwọn Kìrìsìtẹ́nì bá pè ọ́, ọ̀rọ̀ tó dá ní kó dáhùn. Táwọn mùsùlùmí rẹ bá pè ọ́, ọ̀rọ̀ tó dá ní kó dáhùn. Gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ńlọ́fọ̀ ọ̀rọ̀ tá à ń sọ nípa ìlú Ìlọrin.
Bóníkálukú bá ń pìtàn bú lókù, kò sẹ́ni tó lè pìtàn pé òun eégún nílọrin, wọ́n sọdún Ṣàngó nílọrin, wọ́n sọdún Ọya nílọrin, kò sẹ́ni lè pín sọdún Ọ̀ṣun nílọrin. Láwàní ni wọ́n ń wé ń bẹ̀. Ó yàtọ̀ sọ́dọ̀ wa. Kò sí tó kèmí o pẹ̀lú ilẹ̀ Yorùbá ni o, kò jẹ́ lọ Yorùbá o. Mo sábà pé ìlú Ìkirè, ìlú bàbá tèmi, ilẹ̀ Yorùbá ni. Kò sí tó kèmí pẹ̀lú ìlú òlù. Gbogbo ọba tó bá ti jọba aládé tó tẹ́rí sí adé báyìí, tí wọ́n di adé lé ọ lórí, tí wọ́n dẹ̀ mú ọ lọ sí ìpẹ̀bí, ṣé ìpẹ̀bí náà lè máa pè é, tó o sọ pọ̀ lọ, tó o jóbi nípẹ̀bí, ó mu sinabu nípẹ̀bí, wọ́n da obì ilẹ̀ fún ọ, wọ́n tú omi lé ọ lórí, wọ́n sá aṣọ fún ọ nípẹ̀bí. Àfà, ó gbọ́dọ̀ jáde tẹ́ kó wá lè sọ ṣẹ̀ṣẹ̀ o. Tó o bá ti jáde tó o lé òkè sọ ṣẹ̀ṣẹ̀, ó ti ṣàbòsí. Ó ti ṣàbòsí o. Bàbá kábíyèsí Olúwo tilẹ̀ wò ó, kádé ọpẹ́ lórí kíbàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ibo lẹ̀ ń kó lu Ìwó lọ? Ibo ọ̀rọ̀ yóò yé mi mọ́, kò yé gbogbo wa mọ́, kò yé wa mọ́. Ẹ̀yin náà lẹ́ ń bọ́de gbogbo ṣàánú òfin ẹ ti kó dànù, kẹ́nìkan má ṣe kankan mọ́, ẹnìkan má ṣe tẹ́ ẹ ti dọ́gba, tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ tẹ́rí sáde, gbogbo ẹ̀sìn lẹ́sìn yín. Ta ni sọ fún yín bẹ́ẹ̀? Gbogbo ẹ̀sìn rọ̀yìnsù káwọ́mì àkàdémù, gbogbo ẹ̀sìn lẹ́sìn yín. Tá a bá tó tún ayé mi wá, ó ṣeé ṣe kílẹ̀ Yorùbá káwọn ọba abẹ, ẹni ọba jẹ́ Kìrìsìtẹ́nì kó jẹ́ pé ṣọ́ọ̀ṣì nìkan ni ó máa lọ tí ẹ bá máa táyé wá. Ẹni ọba jẹ́ mùsùlùmí kó jẹ́ pé mọ́ṣáláṣí nìkan ni ó máa lọ tí ẹ bá máa táyé wá. Ẹni ọba jẹ́ òṣèṣe kó jẹ́ pé ilé òòṣà nìkan. Àmọ́ báyìí, ẹni ọba ti jọba ńlẹ̀ Yorùbá, mẹ́tẹ̀ẹ̀ta ló máa ṣe. Tó bá mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́, ó lè ṣẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, mọ́ dá ààfin, fi ààfin lẹ̀ fáwọn tí ẹ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ tún ìlú ṣe, kì í ṣègbè ọba tó ṣe kánsẹ́lọ̀ o. Táànú orílẹ̀-èdè bá ń ṣe ọ́, kì í ṣègbè ọba tó ṣe chairman ìlú o. Bẹ́ẹ̀ bá mọ̀ pé òun fẹ́ tún lu bàbá òun ṣe, Ọlọ́run bùkún fẹ́ ṣàtúnṣe bẹ̀, kì í ṣègbè ọba tó jọba. Ẹni ọba ti jọba, wíwà lìjẹ́ ní rẹ̀ ti dọwọ́ Ọlọ́run, torí gbogbo ẹ̀sìn ni ọmọ sìn. Nígbà tó jẹ́ pé ọba gbogbo ìlú nínú irú ẹni bẹ́ẹ̀ jẹ́, kì í ṣe pé ló ń jí ọba lórí mùsùlùmí nìkan, wọn ní ń jí ọba lórí Kìrìsìtẹ́nì nìkan, wọn ẹ̀dẹ̀ nírú ẹ̀ bẹ́ẹ̀ ń jí ọba lórí ìṣẹ̀ṣe nìkan. Gbogbo ìlú ni, gbogbo ẹ̀sìn ni ọmọ ṣe. Ẹ̀yin olórí wa, ẹ má fún wa ní gbódìdí sẹ́mọ́, ẹ má máa dẹ wá síra wa. Kò sí táàbí wàhálà ṣe o. Wisdom, ẹ jẹ́ kó kálukú balance. Ẹ̀yin lẹ́lẹ́ jẹ́ balance. Tá a bá balance, ètò pọ̀jù ọwọ́ ẹ̀yin olórí wa ló ti wá. Àbá yìí bá ń sọ fún ẹ̀yà yín ká bá ń gbé omi tó omi gbó léná, mo nídìí omi tó lọ́wọ́rọ́. Ẹ bá wọn náà bá gbé léná lórí ẹ̀yẹ náà, ṣé n táǹsẹ̀ ti jiná? Sómi náà gbélé náà àbí kíni? Jàmáà, bàbá kábíyèsí.
Olúwo tilẹ̀ wo Sheikh Alhaji Abdulrasheed, ọlọ́wọ́ jẹ́mi yóò gún o. Ẹ lè dá ìsìlámù nìkan ṣe o. Táwọn àfáà kan bá ń tẹ̀yìn, wọ́n ń tẹ̀yìn ní o. Ọba tó bá mọ̀ pé òun jẹ́ kìrìsìtẹ́nì, òun ò ṣe tá àti darapọ̀ mọ́ mùsùlùmí, kò ṣe tá àti darapọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀, kó resign, kó lóun ọ̀ṣọ́ba mọ́. Ọba tó bá mọ̀ pé òun jẹ́ mùsùlùmí, kò ṣe tá àti ṣẹ̀ṣẹ̀ṣe, kò ṣe tá àti ṣe kìrìsìtẹ́nì, kó resign, kó lóun ọ̀jí ọba mọ́. Ìtẹ̀yẹ̀ tó lè jẹ́ lẹ́yìn ọba tí ètò lùṣẹ́ pọ̀. Ọba tó bá jẹ́ bá dẹ̀ jẹ́ tó jẹ́ pé ìṣẹ̀ṣe ni, tó lóun ò ṣe mùsùlùmí, òun ò ṣe kìrìsìtẹ́nì, ẹni kó resign, kó kúrò láàfin. Likulli makani makọ́ọ̀lù. Gbogbo àwọn nǹkan ìwà inú ti ń dá wàhálà lẹ̀. Kábíyèsí kan nílùú kan, kìrìsìtẹ́nì ni. Àfà tí ẹ bá nìkan kan ṣe on behalf Muslim, kò ní yọjú bẹ́ẹ̀. Tí ẹ bá nìkan kan ṣe on behalf ìṣẹ̀ṣe, kò ní yọjú bẹ́ẹ̀. Nígbà tí ìlú fẹ́ túmọ̀ lórí, ó ṣe ìjọba rẹ̀ sọ̀rọ̀. Bàbá mufti ilẹ̀ wo, ó yẹ kẹ́ ẹ bóde kẹ́ ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí o, torí mo mọ̀ pé sùjáwù ní akínní. Ọ̀yà ọ̀nà wo lẹ́tún gbàgbé ọ̀rọ̀ eléyìí kalẹ̀? Ọ̀yà tó wá, ẹ wá yí a, ẹ yí a, ẹ wá yí koto. Kí láwọn dá wàhálà lẹ̀ sí? Ìṣẹ̀ṣe ọ̀ṣẹ̀ṣẹ̀ dé, Ìsìlámù ọ̀ṣẹ̀ṣẹ̀ dé, Kìrìsìtẹ́nì ọ̀ṣẹ̀ṣẹ̀ dé, àìsọ̀ tara wa lánàá. Ṣé torí pé ọ̀làjú wa dé, fóònù ńlá dé, Facebook dé, TikTok dé, WhatsApp dé, ṣé ńlá wàá dọ̀tá ọ̀sán ẹ̀gẹ́ sí abẹ́rẹ́ wàhálà? Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ń sọ kankan fún yín o. Ìwọ àfáà ọkẹ́gbẹ́ wọn mùsùlùmí tó ń kírètì Islam nìkan, inú mi dùn pé mùsùlùmí ni mí, àfáà dẹ̀ ni mí. Mi dẹ̀ ní lọ ṣọ́ọ̀ṣì, mi sì ní lọ pẹ̀bí, àmọ́ mi ní í ṣe ihun tó lè gbé mi débẹ̀. Tí n bá ti sojú kòkòrò sínú ayé jù, màá débẹ̀. Nígbà tí gbogbo wa ń sin ọ̀kan, kò sí wàhálà ń bẹ o. Ẹjọ́ Facebook gẹ́gẹ́ tẹ́mi pẹ̀lú yín jẹ́ àǹfààní ẹ̀ yìí, tá à ń ríra wa, tá à ń bára wa sọ̀rọ̀ yìí, inú mùsùlùmí àti kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣẹ̀, ta ló ṣe? Kìrìsìtẹ́nì ló ní Facebook, kìrìsìtẹ́nì ní àǹfààní ẹ̀sẹ̀ débẹ̀ tó ń kálukú wa kóra wa bẹ̀. Kìrìsìtẹ́nì ló ní. Ṣé wọ́n sọ fún ọ pé mùsùlùmí ló ní ni àbí ló ṣẹ̀ṣẹ̀ ló ní? Kìrìsìtẹ́nì ló ní. Ọpọlọ tí a ta ní tó yá fi kúra wa lọ́wọ́, a fi ń ba nǹkan jẹ́ ni, kádẹ̀ tó fi takora wa. TikTok, kìrìsìtẹ́nì ló ní. WhatsApp, kìrìsìtẹ́nì ló ní. Instagram, kìrìsìtẹ́nì ló ní. Kò sí kankan tí mùsùlùmí àbí oníṣẹ̀ṣe nínú gbogbo ẹ̀, àwọn kìrìsìtẹ́nì ni wọ́n ní. Èyí tó mú wa tá a sọ pé kìrìsìtẹ́nì ló ní Facebook, ọlọ́mọdé sọ̀rọ̀ ńbẹ̀ láéláé, ọlọ́mọdé ń wo méje ń yẹ̀yẹ̀wò ńbẹ̀. À ó yẹ kó o lè kúrò lórí Facebook ni, torí kìrìsìtẹ́nì tó hate ló ní. Mo sọ fún yín pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìṣe, ọ̀tọ̀ ní ìwà. Gbogbo ẹni tó bá mọ̀ yìí pé o fẹ́ dúró lórí kẹ́límà la ilaha illallah Muhammadu Rasulullah, kó má yọjú sínú ayé o. Bí ẹ bá ti lọ jẹ́ kábíyèsí tọ́jọba, Gbogbo ẹ̀sìn tiẹ̀ o. Bàbá Olúwo, bàbá Ajá Brazil, èmi náà kí yín o, ẹ kú ọdún o. Bàbá Olúwo sílẹ̀ wo, mo kí pé ẹ kú ọdún ṣẹ̀ṣẹ̀ tẹ́ ẹ jọ ṣe kọjá o. Ọlọ́run jẹ́ tẹ́ ẹ̀mí oṣojú gbogbo wa o. Ebi inú ayé làwa náà wà. Àmọ́ bàbá kábíyèsí, ẹ má ẹ mójútó mọ́sáàsì yẹn, máa kírun yín, ẹ máa ṣe dáadáa yín. Táwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe tiwọn, ẹ fún ọ láàyè kan lọ ṣe tiwọn. Táwọn Kìrìsìtẹ́nì bá fẹ́ ṣe tiwọn, ẹ fún ọ láàyè. Àwa làwa lè máa tírìtì pé mùsùlùmí nìkan lèmi, ọlọ́mọdé rí tí mi lọ ṣọ́ọ̀ṣì, ọlọ́mọdé rí tí mi lọ sí ìpẹ̀bí. Ọba ò lè sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ mi ọ̀pọ̀. Bàbá mufti ilẹ̀ wo, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kí ló dé sáà ẹ̀ sọ sí i. Ọlọ́run jẹ́ arágbàlagbà pẹ́. Torí náà gbogbo ẹ̀yin bàbá wa nílùú wo, ẹjọ́ ẹjẹ́ ajé kógun omi o. Bàbá wa kábíyèsí, wọ́n ti gbé owó fáwọn eléégún o, wọ́n dẹ̀ ti kí wọn kú ọdún, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Bàbá kábíyèsí ní ẹ máa sọdún ṣẹ̀ṣẹ̀ yín lọ. Ẹnu pín orò àìwò ní ẹni ẹ má ṣe ìyẹn náà dà kódà ayé ti lajú kọjá àìwò. Ẹ mọ yẹyẹ ń lérò ọmọ lórí skul nísìn, ẹ mọ yẹyẹ rẹ ru ọmọ, ẹ mọ yẹyẹ tí yẹn nẹjọ súná káwá pa ìwò kọ́mọ kò rí kó sì kú. Bàbá kábíyèsí ti ní gbogbo òòṣà téèyàn ò lè ṣe lọ́sẹ̀ gẹ ọ̀tá pa ẹsẹ̀ lálẹ́ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ pàdé yẹn ni ẹ má ṣe. Èmi náà bá bàbá kábíyèsí Olúwo tilẹ̀ wò kí pé ẹ kú ọdún o.